Ọjọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé. Ayé òní kóró ká lọ dífá ọ̀run wò. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, ẹ dìde, dìde bí ológun. Ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́.
Yorùbá ti ń dọ̀bálẹ̀ fẹ́nìkan báyìí o. Yorùbá ó ti ń dọ̀bálẹ̀ fẹ́nìkan. Àwọn tí wọn ò mọ nǹkan kan nípa ilẹ̀ Yorùbá, wọ́n ti ń jọ̀gá nílẹ̀ Yorùbá o, wọ́n ti ń jọ̀gá nílẹ̀ Yorùbá. Mò ń bọ̀, gbé sókè.
Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹgbẹ́. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà.
Ó ṣé bàbá mi.
Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata.
A ò ní ṣe tí o.
Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè ó, ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Tó mo kí ọkùnrin, bẹ́ẹ̀ ni mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé. Ní agbára Ọlọ́run, ọjọ́ ayọ̀ Yorùbá súnmọ́lé. Àmọ́ ṣé àwọn Yorùbá kan fẹ́ kí ọjọ́ Yorùbá súnmọ́lé ṣá? Ṣé àwọn Yorùbá kan, ṣé wọ́n ń hùwà kí ọjọ́ ayọ̀ Yorùbá súnmọ́lé? Ohun tó ń dùn mọ́ mi ni pé ojú wọn ti bẹ̀rẹ̀ sí ní já. Kò ní yà mí lẹ́nu tó bá di ọ̀la tí mo rí wọn táwọn náà ń sọ pé àfi káwọn fi Sunday Igboho sílẹ̀, ẹ tìgbòho làwọn fẹ́ ṣe. Kò ní yà mí lẹ́nu tó bá ó kàn wá jẹ́ pé ká sòdodo, kí bàbá tó sọ pé ó dọwọ́ ọmọ òun lọ́rùn ó dòódì. Ìtìjú ò ní jẹ́, ìgbéraga ọkàn ò ní jẹ́ kí wọ́n sọ pé àwọn fẹ́ ṣe, torí wọ́n mọ̀ pé àwọn ti balẹ̀ jẹ́. Ẹ gbọ́, mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé. Ètò tí ẹ fẹ́ wò yìí tàbí tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, òun náà ní Yorùbá Nation Now, látòrí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ètò yìí ó ní ètò tá à ń ṣe lónìí. Èní ní ọjọ́ 11 oṣù kínní ọdún 2022, ọjọ́ 11 oṣù kínní ọdún 2022. Ìyẹn ni pé 11/1/2022, tí èní jẹ́ ọjọ́ kejì Monday, ìyẹn ni pé ọjọ́ Tuesday, ọjọ́ Ìṣẹ́gun ní èdè Yorùbá, ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ Tuesday, ọjọ́ 11 oṣù kínní ọdún 2022. Oṣù yìí lọ díẹ̀ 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 díẹ̀. Níjọ́ 11 sẹ́yìn, gbogbo èèyàn ṣe rìtìrìtìrìtì, á ṣe New Year. Àmọ́ bí eré bí eré bí eré, ó ti dijọ́ 11 lọ báyìí. Nígbò bá máa yá látún sọ pé àmú February o. Tó ká tó máa bẹ́tò yìí lọ, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, kẹ́ ẹ bá wa tẹ̀ fẹ́yìn tẹ́ ẹ̀ tí tẹ̀ tẹ́lẹ̀ lórí YouTube, àti pé àmì aago kan wà lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n pè ní notification bell. Ẹ bá wa tẹ̀ yẹn náà. Tẹ́ bá tẹ̀ ẹ́ rí kankan tí ó jáde, àwọn kan all, all, all sí all. Ẹ̀tẹ̀ yẹn náà kẹ́ dára wa. Ohun tí mo wá sọ lónìí kì í ṣe nǹkan tó pọ̀ rẹpẹtẹ, ó sì pọ̀ torí pé Yorùbá, orin Yorùbá kan sọ pé bàbá mo gbà, bàbá mo gbà, bí wọ́n bá tàn án kó o má tanra rẹ, bàbá mo gbà. Ó dùn mí pé mi ò lò nílùú ní stúdíò, bá ní kó bá lùlù sí, kódà kí n tún jó sí i. Torí ẹ ṣe ká sọ pé n tá a fẹ́ jẹ ni òjì agbọ́n ni, àbí kí ni ká pè é? Ẹnikẹ́ni tó bá lùlù máa jó lọ mò ń wẹ̀ yẹn fún láńlọ́ọ̀dù ìlú Èkó. Ẹ wá sọ fún pé kó tì mẹ́dọ̀, ẹ sọ fún kó ṣe jẹ́jẹ́, ẹ sọ fún ọdọ́. Oníkálukú ní ẹ̀tọ́ ní abẹ́ òfin nílẹ̀ Yorùbá, nílẹ̀ Nàìjíríà. Oníkálukú lẹ́tọ̀ọ́ láti ṣe tóun tí ò bá sá ti kọjá òfin. Oníkálukú dẹ̀ lẹ́tọ̀ọ́ láti gbé àpótí sípò tó bá wù ú nílùú Nàìjíríà nígbà tí kì bá ṣe pé ó ní pending case ní kóòtù. Ṣùgbọ́n orin tí mo kọ wọlé yẹn, orin ni bàbá mo gbà, bí wọ́n bá tàn án kó o má tanra rẹ, bàbá mo gbà, ṣáà tí ìríran ni. Èyí tí gbogbo òlú ń pariwo, tí gbogbo Yorùbá ń pariwo páwọn fẹ́, ẹ kọ̀, ẹ dá sí i. Bó kọ̀rọ̀ yẹn, ìrà tí ò lọ́mọ núlẹ̀ bá wọn he kiri. Ah ah, ẹni bá wọn láńlọ́ọ̀dù Èkó, ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Olóyìnbó á bi ẹ́ pé, "Haven't you seen the handwriting on the wall?" Ṣáà tí ì rí ni, a ò tí ẹ tí ì rí nǹkan kan tó ń ṣẹlẹ̀ ni. Ṣàdédé ni mo rí lánàá tí wọ́n láwọn lọ sí orí òkè àpáta làbújá. Tó wọ́n ní láńlọ́ọ̀dù Àbújá ti buwọ́lù wọ́n ló àwọn ti sọ fún un wípé àwọn ni ààrẹ kàn. Wọ́n dẹ̀ ní kò sí nǹkan tó burú táfọbajẹ́ bá dọba. There is nothing bad if a kingmaker becomes king. Mo rẹ́rìn rẹ́rìn rẹ́rìn. Ní tó pa mí lẹ́rìn ni pé ẹ bá wa bí wọ́n pé ṣé ọmọ Yorùbá ni wọ́n ṣá. Àwọn tẹ̀ ń jẹ́ olórí lé lórí ń pariwo pé nǹkan báyìí làwọn fẹ́, ẹ̀yin kùnà láti fún wọn, ẹ̀fẹ́ fún wọn. Bó kọ̀rọ̀ yẹn kí má ti dájọ́ ṣá, torí a lè sọlẹ̀ tó máa mọ́la, ó lè wà ní àkọọ́lẹ̀ wọn. Ṣùgbọ́n ní Nàìjíríà tèmi ń wò yìí, àfi tí Fúlàní bá ti di born again, tọ́ọ̀bà tí ó bá sì jẹun tó sì ṣe lọ yìí o, eré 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 orí igi lásán dànù ní o, àṣekù ọmọ ẹdun. Ẹ sọ fún wọn kí wọ́n kúò nídìí ìdò eré ọmọdé ni. Gbogbo tó sì ń ṣe kiri, tó ń lọ nọ́ọ̀tì, tó ń lọ bá wọn ṣe birthday, tó ń lọ náwó fún wọn yẹn, at the end of the day, tó mi ò ní fẹnu mi sọ tí ò yẹ kí n sọ. Àmọ́ ihun tí Yorùbá ń béèrè ní kárí, tí Yorùbá fẹ́ ní kẹ́ ẹ fún wọn. Ẹ nídìí láti dára yín láàmú tó báyìí.
Wà níbi tó wà. Ẹ sọ̀rọ̀ lórí kí wọ́n filẹ̀. Ẹ tún láàyè láti lọ sí Aso Rock. Kì í ṣe tẹ̀lé lọ béèrè pé ọ̀gbẹ́ni ìtò bá mi fi ọmọ mi pamọ́ ìtò bókànràn yẹn, presidential ambition ti yín lẹ̀ ń bá káàkiri. I have informed the president, he has kìnìkan kìnìkan, he did not reply, he did not, he has accepted. I have never announced officially. Jọ̀wọ́, ṣé yẹn ló ń kàn ní ọ̀rọ̀? Ó dẹ̀ èkó yín náà tẹ wá wà, ṣẹ́rí tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ṣẹ́rí tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́? Wọ́n kọ́kọ́ fẹ́ fi Màgódò bẹ̀rẹ̀. Màgódò nìkan dẹ̀ kọ́ o, wọ́n ń gbà nínú Lẹ́kì, wọ́n ti ń gbà káàkiri káàkiri, tán ti ń claim pé federal federal lónìí. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gba àwọn ìlú kọ̀ọ̀kan nínú Èkó yẹn. Tó bá wá yá sí, bóyá àmì ni wọ́n máa wá rọ́ sẹ́kọ̀ọ́ padà fully. Ẹ Sanwó-Olú ò lẹ́nu mọ́, governor Sanwó-Olú lẹ́nu ń bo Lagos State. Common SP, SP kìdí ẹ̀ tó ṣe CSP, SP superintendent ló wá yẹ̀yẹ́ odidi governor wa, Èkó Excellency ní ìlú Èkó. Governor tí wọ́n dìbò yàn, tó dóun láláṣẹ number one aláṣẹ tí wọn ò lè dọ̀rú ẹ̀ wò ní north, wọ́n wá rí dínkù ẹ̀ mọ́lé. Pẹ̀lú ẹ̀ náà, landlord Èkó tó tí ì rí yẹn, wọn ò tí ì rí handwriting on the wall. Nítorí tún sì ṣe ni wọ́n sáré kiri. Bókànràn kẹ́ ẹ pawọ́pọ̀ mọ́ gbogbo Yorùbá tí wọ́n ń béèrè fún self determination, kẹ́ ẹ kàkẹ́ rí pé wọ́n gba Sunday Igboho kúrò níbi tó wà. Ọmọ yín ni. Àwọn èèyàn refuse láti sọ̀rọ̀, wọ́n kọ̀, wọ́n fẹ́ wo bẹ̀ nítorí self interest, selfish interest tí wọ́n, nítorí ipò tí wọ́n fẹ́ dé. Ẹ ti wá gbàgbé pọ́ lọ́hùn nìkan ló ń fẹ̀dá sípò. Wọ́n á yọ jókà fún ọmọ ẹlòmíì 2023, á ní stroke straight ni, kò ní lè mọ ibi tó fẹ́ gbé, because kò ní lè withhold the shock yẹn. Nígbà tó bá yọ shock, tó bá yọ tó tì sí free, tó wá yọ shock lẹ́sẹ̀. Wọ́n láwọn ti lọ s'Aso Rock, wọ́n l'Aso Rock ti fọwọ́ sí ipò táwọn fẹ́ gbé. Ẹ já lọ wo ohun tó bá bọ̀ l'Aso Rock àti kí ni, torí lẹ́sẹ̀kẹsẹ̀ ní press ti bò wọ́n lọ́dẹ̀ ti address press ní tí wọ́n sọ pápápá. Ọ̀yà, ẹ já lọ wò, mò ń bọ̀.
Came to see the president on general issues concerning Nigeria, including our political party, APC, security issues, the achievement and the new year agendas. That's all I can tell you. And the new strategy that we must have party congresses and all that. I've informed the president of my intention, but I've not informed the Nigerians yet. I'm still consulting. And I have no problem consulting, and I've not set a parameter of limitation to the extent of how many people will I consult. You will soon hear all you want to hear is a categorical declaration. You've gotten that truth from me that I've informed the Mr. President of my ambition. And you don't expect more answers than that. You say? That's our business. He's a Democrat. He didn't ask me to stop. He didn't ask me not to attempt and pursue my ambition. It's a lifelong ambition. So, why do I expect him to say more than that? Why do you?
You are running a democratic dispensation, and you must adopt the principle and the values and the virtues of democracy. I don't want to discuss individuals now. I must discuss myself. I have the confidence, the vision, the capacity to build on the foundation of Mr. President and turn Nigeria better. I've done that with commitment and unyielding, in Lagos State. You've seen that experience and the capacity to turn things around, and that is what we are doing. The confusion, the drift of the past in PDP is being corrected, and you can't take away from that, as we are today. Go back to the data on how many barrels of oil were we producing when we first came in, what it is today. We cannot, even at the time we came in, we did not pay the counterpart fund to start our rail line. Today, you enjoy the comfort of having rail from Lagos to Ibadan. You have the Kaduna, and you have the one for Kano still on the aggressive pipeline. You see excellent infrastructure. I just come from Azare, and I've seen good roads. The carnage of dying on motor vehicles is reducing, except lack of compliance with a lot of Nigerian drivers and VIOs. Let us think back. Let us be intellectually inquisitive as to the past and the present and what the future holds for Nigeria. You want my manifesto now? Not yet. Not yet. First of all, the National Assembly and the President must be encouraged to review and they review again. Whatever they come up with electoral amendment is what we must comply with. There's no unlimited elasticity in what we face, because we have to plan and plan well and be able to manage the time effectively. The great roadmap to success is ability of a leader to do what he must do at the right time that it should be done. So that, to me, the electoral amendment point, we will still look at that collectively, and it is our country, it's our democracy. We adopted it, and we will pursue it rigorously. About the cap of kingmaker, I've never seen the cap of a kingmaker before. Oh, no, that is the truth. And I've never seen where it is written in the rule book anywhere in any country that a kingmaker cannot be a king unless you commit murder. So, whatever is your attribute is your own opinion. Me, I want to pursue my ambition without the title of a kingmaker. You can write your literature and your story based upon your own perception. Thank you very much.
Thank you very much. Thank you very much. Thank you very much.
Oh.
Convention, we are going to have our convention. It is certain that we are going to have it. It is certain. We are going to have it. What?
Times Square Hotels and Suites. Yeah, Times Square Hotels and Suites. Oh yeah. Ilé ìtura èyí máa yàtọ̀. Yeah, àwọn yàrá ọlọ́yẹ tó ń sẹ́ wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Ah, oúnjẹ aládìídùn àjẹpọ́nnulá. Stand by electricity 24/7 nínú wa. Yeah, full guaranteed security, ààbò tó péye. Torí náà ní Times Square Hotels, ilé lẹ́wà, bar, club, swimming pool, event garden bẹ́ẹ̀ níbí yé. Ẹni tọ́ sí ni ẹ jẹ́ àgbẹ̀ fún wàá ti máa gbọ́. Torí náà Times Square Hotels mo gbé fún.
Ọ̀tọ̀ ni tọ́lú, ọ̀tọ̀ ni tọ́lutọ́lu, ọ̀tọ̀ ni tọ́lúwò. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Bá a bá gbé ọ̀pọ̀lọ́ tí ò jọ kọ̀ǹkọ̀, níṣẹ́ là á gbé sọ́lẹ̀. Ara ọ̀tọ̀ ní ti ilé ìtura Times Square Hotel and Suites. Àjànàkú kọjá mórí nǹkan fìrí. Ilé ìtura Times Square Hotel and Suites yàtọ̀ sáwọn ilé ìtura gbàrọ̀gùdù. Ṣé tàwọn ìyàrá tó rírin gidi bí ààfin ọba pẹ̀lú ọyẹ́ amúlétutù tó ń fẹ́ yìn. Àwọn ohun èlò ìgbàlódé lónìrànràn ló wà nínú àwọn ìyàrá Times Square Hotel and Suites. Níbi tí oríṣiríṣi yàrá tí kì í jẹ́ kẹ́ni ó màlá ilé ti pọ̀ sí. Ṣe bíi single room, standard room, deluxe room bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Diplomatic suite gan ò gbẹ́yìn. Ṣé ti royal suite yìí gan la fẹ́ sọ ni? Ìyẹn gan láyé àjẹbí ọba. Kò sóhun tẹ́ wá dé Times Square Hotel and Suites tẹ́ ò rí. Ṣé ti yàrá ìpàgọ́ ni, conference room, àbí ti standard bar area, ibi ìgbafẹ́ tó dúró déédéé? Swimming pool wà ń bẹ̀. Iná ọba tí kì í dákúrekú fún wákàtí 24. Internet service wà. Kódà night club ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ibi àyè gbọ́kọ̀sí tó rẹ́rẹ́rẹ́ náà tún wà. Ẹ gbọ́, kí la tún wá kiri òjèrè? Times Square Hotel and Suites wà ní number 1 Times Square Close, Ajébọ̀, Orùjẹ̀bú, Ogun State, tàbí kẹ́ pè 08109898110 tàbí 08060598367, 09059152244. Fún ẹ̀yin tẹ́ wà lókè òkun, +1 240 462 4134. Times Square Hotel and Suites, the height of luxury.
Ẹni tọ́ sí ni ẹ jẹ́ àgbẹ̀ fún wàá ti máa gbọ́. Torí náà Times Square Hotels mo gbé fún.
Ẹ ti gbọ́ àfọbàjẹ́ tó lóun fẹ́ jọba. Ọdún kò sí tó burú ná táfọbàjẹ́ tó bá lóun fẹ́ jọba, tó bá jẹ́dílé ọba ló ti wá, tóun náà lóun fẹ́ jọba. Àmọ́ nílẹ̀ Yorùbá, kò sí ìran afọbajẹ kan tó jọba o. Nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá ni mo sọ, mi sọ lú mi o. Kò sí ìran afọbajẹ kan tó jọba. Kódà nìbàdàn tó jẹ́ pé wọn ò nídìílé ọba, ìlú Ìbàdàn tó jẹ́ pé wọn ò nídìílé ọba, wọn kì í fi ọba, wọn kì í fi ẹni tó bá já fọba jẹ, wọn kì í fi jẹ. Gbogbo eré tó ní kálukú ń sá káàkiri yìí lórí ọ̀rọ̀ 2023, ìtìjú ló jẹ́ fẹ́mi, pàápàá tó jọmọ nínú ọmọ Yorùbá o. Torí pé tó bá pé Yorùbá cooperate ni, àbìlù tó ga ló jẹ́ fún ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá wà látìmọ́lé láti June, abẹ láti July jàre, láti July. Ọmọ Yorùbá wà ní àtìmọ́lé láti July. Àdẹ̀rẹ́yìn àgbàlagbà kọ́kọ́ tẹ́ wà nípò, ẹ dẹ̀ fẹ́ gba ìbò lọ́wọ́ ọmọ Yorùbá mi again. A jẹ́ pé nǹkan ti ṣẹlẹ̀ sí Yorùbá. Èmi mọ̀ pé ojú yín máa tó dá, torí nǹkan méjì ńlá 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 ló ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ tí mo mọ̀ pé ojú yín máa tó dá. Àkọ́kọ́ ni pé ibi tá a lè sọ pé business headquarter, ilé ajé, ilé òwò ní ilẹ̀ Yorùbá, òun náà ni Èkó jẹ́. Ṣe bíbẹ̀ ni wọ́n ti ranjú mọ́ yìí díẹ̀ díẹ̀ díẹ̀, wọ́n ń dọ́gbọ́n sísè Èkó mọ́ yín lọ́wọ́. Wọ́n mọ̀ pé táwọn bá wá one time báwọn fẹ́ gbà wá láàlédè, ẹ jẹ́ ká kọ́kọ́ gba ibì kan lọ́wọ́ wọn, lẹ́yìn ẹ̀rí wọ́n tún gba bòmíì, finally wọ́n máa gbà Kẹjà.
Tó bá tún kó àwọn army sí Ìkẹjà, tó tún gbà, tó gbà dáadáa, in fact, secretariat tí governor wà, wọ́n á tún gbà bẹ̀. Tó bá ti gbà bẹ̀, wọ́n kó ti rí i pé governor kò lẹ́nu ọ̀rọ̀ mọ́. I have never seen it in the whole wide world. Ọba lónìlẹ̀ láti ń gbọ́ látọdún ìrí. Governor ló ní state. Kódà Mr President ò láṣẹ lórí state, àfi tó bá jẹ́ pé àwọn House of Assembly state yẹn, wọ́n pass a vote of no confidence lórí governor yẹn. This is constitution, òfin ní. President ò kàn lè dédédé kó wá encroach state kan pé ó yá, èmi ni mo pàṣẹ ń bí. Rárá o. Wọ́n ṣe dìbò yan president ni wọ́n ṣe dìbò yan governor ní state, until tí àwọn House of Assembly state tí wọ́n bá pass a vote of no confidence lórí governor yẹn, òní federal ṣe Federal House of Assembly, National Assembly dẹ̀ ní ló máa dá sí. Wọ́n lè lé governor yẹn kó lórí oyè. State House of Assembly state lè impeach ẹ̀ bọ́. Kí president wá dé, kó lóun dédé encroach ìlú mọ́ governor state lọ́wọ́, it has never happened in this country. Ó ń bọ̀ díẹ̀ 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 lẹ́ ń rí yẹn. Gbogbo eléyìí ń ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀ náà, aṣèwárẹ́ nìkan tó ń fò kiri, tó ń sá kiri, tó ń sọ wọ́n dọ̀rẹ́, tó ń kó wọn mọ́ra. Mr. President has approved my ambition. He has done this, he has done that. Fine. Ṣùgbọ́n Yorùbá ní ìbànújẹ́ ló jẹ́ fún àgbàlagbà tí màjèsí ń ṣojú ẹ̀rọ ọ̀run. Ọmọ yín wà níbi tó wà, ẹ ṣe claim pé kì í ṣe ọmọ yín, ẹ claim pé ó ń bú anybody. Wàláì, tó bá jẹ́ ọmọ Haúsá ní Sunday Igboho, tí pẹ́ á ti gbàgbé pé wọ́n gbóhùn ti pẹ́ tó láti yọ ti pẹ́. Wọ́n ti, in fact, president tó wà bẹ́ẹ̀, wọ́n á ti yọ ẹ̀mí lára ẹ̀. Committee by committee náà máa wá máa da president yẹn láàmú. Nígbà tó bá tí president, former president Ọbásanjọ́ wà lórí oyè, tí former president Ọbásanjọ́ wà lórí oyè, ṣé mọ iye ìgbà tí wọ́n dà láàmú lórí ọmọ tí wọ́n tó gbé? Nígbà tí President Ọbásanjọ́ wà lórí oyè, ẹ lọ wò tọ̀ dáadáa, ni wọ́n release Major Hamzat Ali-Mustapha, ọmọ Abacha. Time yẹn náà release ẹ̀. Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló ṣe? Ṣe bá Haúsá yẹn lọ kóra ọjọ́ ni wọ́n lọ dọ̀yà Ọbásanjọ́. Wọ́n kó akọ́fù lọ́wọ́ débi pé he has no choice than to accept. Kò níbi tó lè gbà àfi kó pa nǹkan tí wọ́n sọ yẹn. Yorùbá ò nírú ẹ̀. Ẹ fẹ́ sọ fún mi lénìí pé bí landlord Èkó ṣe lọ sàbújá yẹn, tó bá gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ ẹ fún landlord Àbújá, bí landlord Èkó bó ṣe lọ sí Àbújá, tó bá gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ fún landlord Àbújá, kò ní gbọ́ ni? Á gbọ́ sí lẹ́nu bọ̀, torí wọ́n ti rí Ìgbòho bíi threat, wọ́n ti rí bí pọ́lọ̀ ló bá wa mú un, tá a ti fẹ́ kó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ sí i. Kó ṣáwà bẹ́ẹ̀ di 2023, Ọlọ́run adákẹ́dájọ́, ẹ máa tó ríran wò. Tàkọ́kọ́ lẹ̀ bá nọ́ọ̀sì tó ṣẹlẹ̀ sí yìí, ó kẹ́ lẹ́ẹ̀kejì. Kí lẹ́lẹ́kejì? Nígbà tí wọ́n bá lọ, tí wọ́n lọ sí South East tàbí South South, tó lọ yọ president jáde, wọ́n láwọn ti yọ South lẹ̀, wọ́n láwọn ti yọ South. Tàbí tí wọ́n lọ sí Central, tí wọ́n lọ sí Kogi, tí wọ́n lọ fa Yahaya Bello lẹ̀, ìbára yín á mọ́, ojú yín á dá. Ìgbà yẹn lẹ́mí lẹ́ máa tó ríran wò. Èmi mọ̀ pé iná lé lọmọ kóòtù ń bọ̀ wá yágbẹ̀yìn. Mo pẹ́ sí ń padà bọ̀. Mo mọ̀ pé Ìgbòho tẹ̀fẹ̀ gbọ́rọ̀ ẹ̀ rárá yẹn, fúnra yín lẹ ṣe máa dọ̀bálẹ̀ pé kán lọ yọ, kán lọ mú jáde. Kí lẹ̀ ṣe ọmọ ọlọ́mọ láti June, July, August, September, October, November, December, oṣù 6 ló pé, oṣù 4, oṣù 5 ló pé yẹn. Oṣù kẹfà là ń gbé lọ yìí, oṣù kẹfà là ń gbé lọ yìí. Kí lẹ̀ ṣe o? Wọ́n ní pẹ́pẹ́sẹ́ ó ń bú àwọn tòró tèmi lójú pé díẹ̀ ní tàlàbánú ìbejì. Tá a bá fi dídá Nigeria government nìkan versus Ìgbòho, Ìgbòho á ti release ẹ̀ tipẹ́. Àmọ́ ńgbà tó jẹ́ ẹ̀yin bàbá tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀, ẹ̀yin gan lẹ lọ́ jẹ́ nídìí, ẹ̀yin gan lẹ lọ́ lé wọ́n mọ́, ẹ̀yin gangan lẹ ní kọ́ tì pamọ́ bẹ̀. Àṣà orin wa nínú ìṣẹ̀lẹ̀ ńlá a ní òṣèkà tán tẹsẹ̀ mọ́rìn, bọ́ba ayé ò rí tọ́ ẹ̀ kedere ni kò ṣẹ̀yìn Ọlọ́run. Gbogbo tẹ́ ń ṣe kò ṣẹ̀yìn Ọlọ́run ọba. Wọ́n ti endorse yín pé kẹ́ ẹ lọ gbàkútí. Ẹ fẹ́ rí result ń bọ̀ bá ṣe primary gbogbo jẹ́bẹ̀ ṣe lọ tọ́nà tí yín mú ti yín. Kingmaker tó fẹ́ jọba, àfọbàjẹ́ tó fẹ́ jọba, mi ò mọ bí tẹ́ ti rí kànú tán. Àti gbogbo àwọn tí wọ́n ń kóra wọn kiri páwọn fẹ́ ṣòṣèlú, mi ò tí tó kàn mí o, mi ò tako olóṣèlú kankan pé kó má gbapò tí kò gbé ẹ̀tọ́ ẹ̀ ní lábẹ́ òfin. Àmọ́ èèyàn kì í finá sórí òrùlé sùn ni mo gbọ́ nùtàn tí Yorùbá máa ń sọ. There is fire on the mountain. Iná wà lórí òkè o, lórí àjà. Ẹni tí ò bá tètè rí àjọlé àjòkò. Ilẹ̀ Yorùbá, ẹsẹ̀ ilẹ̀ Yorùbá mì tààràtààrà ló mì, àfi bí ẹni ṣe jangirọ́fà nígbà wà kékeré, jangirọ́fà epo mọ́tò, bẹ́sẹ̀ Yorùbá ṣe mì nìyẹn. Wọ́n tiẹ̀ tún fi hàn wá lójú ayé wa pé àwọn, I couldn't imagine lẹ́kọ̀ọ́, Lagos State. Ah, mi ì gbọ́ rí láyé mi. Wọ́n ti ń gbà o. Màgòdò nìkan gbogbo ayé gbọ́ ni o. Àìmọye, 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 àìmọye tí wọ́n ti tọ́ tó jẹ́ pọ́n federal ti ń claim ẹ̀ sí. Tẹ́ bá lè fẹ́ gba Yorùbá Nation, àwa náà ti claim àwọn state kan mọ́ yín lọ́wọ́. Ṣé tó ń tà láti ṣe ń sìn nìyẹn? Ọlọ́run á yọ́nú sí wa. Àwọn tí wọ́n kó lọ sí Canada tí wọ́n ní kó máa ṣe l'embassy wa fún wa láti mọ irú level of corruption tó wà ńbẹ̀. In tí wọ́n ṣe Nàìjíríà, wọ́n tún gbé dé ìlú Canada. Àwọn ọmọ ọlọ́mọ, ọmọ Nàìjíríà tí wọ́n láwọn nídìí passport, àwọn nídìí kinní kan, ẹni kí wọ́n wá fúnra yín náà lẹ fún wọn date. Ẹni wá wọ plane ní $1,000, ẹni ná $300, ẹni ná $500 láti ibi tó ń gbé. Oníkálukú wọn wá sí Ottawa tó jẹ́ capital Canada. Wọ́n débẹ̀ tán, wọ́n bá lẹ̀kùn Nàìjíríà títì. Mo fẹ́ tí mi gbọ́ ní tẹ́nìkan sọ pé tóun bá ti lè gba Canadian passport, òun máa dáná sun Nàìjíríà passport ni. Kí ló dé? Kí la ṣe tó le tó yìí? Yorùbá ni. Mo wá reply ọmọ yẹn, mo níjọ́ àti pariwo Yorùbá Nation, ṣẹ́yìn náà dá sí ẹ ti rí ibi tí ìlú yìí wà, ìlú tá à ń sọ fún yín yẹn pé àfi kí Yorùbá gba òmìnira tiẹ̀. Ara ní ọmọ school ní ó sunkún bí tó ka lára dé. Ó lóun pé wọ́n kan sọ pé kóun máa bọ̀, òun dẹ̀ débi tán ló di pé polo yẹ wọ́n tilẹ̀kùn pa. Kí ló ń ṣe? Sọ́dún náà ń ṣe ni àbí oṣù àbọ̀ ń ṣe ceremony ọ̀sẹ̀? That is the rate of corruption. Bó ṣe ń lọ nìyẹn. Kí ló kàn wọ́n? Àwọn embassies wa, ẹ lọ síbẹ̀, wọ́n ṣe ń ṣe àwọn ọmọ Nàìjíríà tó wà ní embassies kiri, àfi bíi pé wọ́n mọ̀ wọn rí. Owó ọmọgọ̀ tó ń gbà lọ́wọ́ wọn káàkiri. Ní tí mò ń sọ rèé, mò ń bọ̀.
Yesterday, before I left Brampton, there was nothing on the website that says they were going to be closed until we got here this morning and found out that they were closed. The same attitude that happens in Nigeria is what they have been doing here. The same attitude that happens in Africa. Like, for example, now the Ethiopian embassy collects tax from the people in Canada. The same thing Africans have refused to change, and that's why the continent is in serious turmoil. So we
See, I'm going back to Toronto again for nothing now. You understand? This is $100 to fuel this gas coming. I'm gonna fuel it $100 going back again, driving my little kid for fools who don't care about others.
You can So sad for them thinking. It doesn't matter how many times you come here. I spent $300, came last night. I'm a student. I don't have $300 to spend. My rent is $300 a month. I spent $300 and I came all the way here. And for what? You come here and how do they treat you? They can't, there's no courtesy.
They don't even treat you like you're humans. They just treat you like you're animals. And you're like, "I am human. I deserve to." All you had to do 2 days ago was put something on the internet. Canceled their flight. This $300 I spent, I don't know where I'm going to get the money to come back. And I have to. I'm not Canadian yet. But the moment I become Canadian, I am burning this passport. I will burn it and I will never, never in my life get a Nigerian passport. Because of what? I have parents back home. The $300 I'm spending, my dad does not make $300 a month. The amount of salary he makes is not 300. And then I came here and I spent $300. And now I'm going to go back home with nothing.
Where is home?
London, Ontario. I had to get on a bus from London to Toronto, from Toronto here. I had to spend the night last night. I was looking for a hotel. Which hotel will you find under $100 in Ottawa? I came, I got here this morning, nothing.
Tell me your name.
My name is Kemiola, Oluwa Kemiola.
Can you spell it for me?
Oluwakemi, and my last name is Ola, Ola.
Okay.
See, what you just saw here today shows you the level of corruption in Nigeria. Is very unethical. You give people appointment and nothing is done, only for people to come here and you tell them, "Oh, you are not opened." It's sad. You can see what's going on here. It's so sad. That shows the level of corruption in Nigeria.
Yeah. We need an intervention from Canadian government. We need some external intervention because this can't always continue. I flew all the way from Calgary here. I took a Air Canada flight, flew all night red eye flight. I landed here this morning to get here early, one of the first people to get here, only to see a notice that it's not open. I had called on Tuesday and they said, "Come, your passport will be renewed." We get here and they say they're out for consular duties. They are closed till the 27th. What am I to do? Paid $1,000 for my ticket. This is very, very unfortunate. We just need some external intervention. They're very unprofessional in there. I know that because I work also. I work to earn a living and I know how to treat customers. This is supposed to be my home away from home. I haven't seen one security get there. If there was a problem, this would be the least safest place to come into. We just need some external intervention. I want the world to know that this embassy is a fraud. That's the message I have.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀rùn.
Ìyà tí àwọn èèyàn jẹ ní Nigeria Embassy, òun náà lẹ́ ń gbọ́ yìí, òun lẹ́ wò yìí. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló sunkún kúrò ńbẹ̀ látara ìnira tí wọ́n bá débẹ̀, tán sì rò pé àwọn nídìí táwọn fi ń rí ìnira yìí. Àmọ́ to their dismay and to their surprise, fún ìyàlẹ́nu sí wọn, wọ́n débẹ̀ tán náà rí i pé èèrà tí ò lọ́mọ nínú làwọn wé o, wasted effort. Ìjọ́ wo la fẹ́ bọ́nú ẹ̀? Ẹ̀rọ ọmọbìnrin ẹ̀gbọ́n tó sọ gbàgbéjì àwọn èèyàn wà ní òyìnbó bẹ́ẹ̀ tó yẹ pọ́n tiẹ̀ ní Nàìjíríà passport lọ́wọ́ mọ́. Ọmọbìnrin tí mo gbé wá bóyá lọ́sẹ̀ tó kọjá tó lóun dé airport, wọ́n sọ pé òun ti overstay. Ọmọ Nàìjíríà ni òun, padà gbọ́ dáadáa pé ọmọ Nàìjíríà ni.
Àmọ́ tó ń jẹ́ passport Nàìjíríà, ó ti dáná sun. Ó prefer kóun máa wọlé as a foreigner sí Nàìjíríà. German passport ló wà lọ́wọ́ ẹ̀. Ó ti naturalize sí Germany. Kódà wọ́n lọ́mọ Ẹdó ni. Ẹ tó ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀ fún mi, tó ń gbé pàápàá, tó mọ́ra dáadáa lélẹ̀, tó jẹ́ pé òun náà jẹ́rìí sí. This is what is happening now. N tó ń ṣẹlẹ̀ gan rèé táwọn kan wá sáré kiri, àwọn fẹ́ jẹ wẹ́. Ọlọ́run ló mọ ẹni tẹ́nìkan ò mọ̀. Èyí tó sì ṣokùnkùn sáwọ̀ ẹ̀dá, kedere báyìí ní lẹ́yìn Ọlọ́run, níwájú Ọlọ́run kedere ni tó bá wà nù kádàrá wọn tó. Ṣùgbọ́n tó kan èmi tí mò ń sọ ni pé sẹ́ ẹ ṣètò ọmọkùnrin yìí ti pẹ́ jù níbi tó wà. Síbẹ̀ la ṣe máa gbàgbé ọ̀rọ̀ ẹ̀ta máa filẹ̀ síbẹ̀? Ah, ó mà ṣe o, ó mà ṣe o. Ah ah, irọ́ yìí ṣe yá ìran tó jẹ́ pé kò ṣe gbèjà rárá báyìí. Ìran Yorùbá, ah, ìran Yorùbá l'Awólọ́wọ̀, ìran Yorùbá ní Lísàbí agbogbo àkàlà, ìran Yorùbá oníṣọ̀wọ́n agbógungbòrò. Àìmọye ìran Yorùbá, ìran Yorùbá, ìran Yorùbá tó jẹ́ pé Yorùbá ló fi padà fi ibi sú wọn. Ìran Yorùbá àìmọye, àìmọye, àìmọye tó jẹ́ àwọn ẹni tá à ń sọ yìí, wọ́n jà fún Yorùbá ni o. Yorùbá dẹ̀ padà fi ibi sú wọn gbẹ̀gbẹ̀. Ikú tí wọ́n kú, ikú Yorùbá ni. Níjọ́ wo nìran yẹn wá fẹ́ bọ́nú ẹ̀? Níjọ́ wo? Ṣé ká máa bá lọ báyìí ni? Ìgbòho ló tún wà níbi tó wà. Anybody tẹ̀ wọ́n tiẹ̀ ráyè tiẹ̀ mọ̀, wọ́n tiẹ̀ daṣọ mọ́, wọ́n ti sọ di forgotten issue. Ọmọ ọlọ́mọ, ipò owó gan nìyẹn wà látijọ́ tó ti gbé aged mother. Wọ́n tún make attempt láti pàyà yẹn pàápàá láìpẹ́. Kí lẹ̀ṣẹ̀? Kí ló le tó yẹn? Adẹ lajúlẹ̀, adẹ wò. Èmi kàn mọ̀ pé tọ́ èèyàn ò lè mú, Ọlọ́run lè mú. Lórí ọ̀rọ̀ Màgódò, ọ̀jọ̀gbọ́n Fẹ́mi Fálànà, agbẹjọ́rò tó dáńtọ́ tí wọ́n mọyún gbé nínú karahun, wọ́n sọ̀rọ̀ sí lórí bí ó ṣe sínú òfin wípé kíjọba wá dé. Òfin kan ò gba ìjọba federal láyè láti sọ pé àwọn fẹ́ encroach state. Tó bá máa fi gba ilẹ̀ kankan ní state, á jẹ́ pẹ̀lú ìmọ̀ state governor, because òun gangan ló nílẹ̀. Máa fún wa lẹ́sàmpù kan. Ní 1999 to year 2003, ẹ tó jẹ́ governor ní Zamfara State nígbà náà, Yerima Sanni, Alhaji Sanni Yerima, tó padà di senator. Alhaji Sanni Yerima sọ pé nínú campaign ẹ̀, ó ti sọ fún àwọn aráàlú pé tó bá wọlé o, òun ò nílò Nigeria constitution, Sharia law lòún fẹ́ lò. Àwọn aráàlú yẹn dẹ̀ welcome ẹ̀, wọ́n dìbò fún Emasli, ó wọlé. Nígbà tó wọlé, ó invent Sharia. Ẹ̀ tó dẹ̀ wà president jẹ́ Christian. Àwọn èèyàn dìde, àti mùsùlùmí àti Christian, àwọn èèyàn against ẹ̀. Kódà ìmọye lọ́ọ̀yà tó ń bẹ̀ sí ní sọ̀rọ̀ wípé kò jọ, this is a secular state, state tó ti ṣe Sharia, àwọn Christian wà nú ẹ̀ náà, kìíní kan kìíní kan. Nígbà tó bá sọjọ́ máa sọ̀rọ̀, ó ní state governor wọn ni. Ó ní tààrà ní as much tààrà ní ò bá complain páwọn ò fẹ́, tó jẹ́ pé gbogbo Zamfara ló fọwọ́ sí, kò sí nǹkan tóun yìí lè ṣe bẹ́ẹ̀ àfi tá aráàlú bá ránṣẹ́ sàbújá. Lábẹ́ òfin, bó dẹ̀ ṣe wà nìyẹn lóòótọ́. Tí State House of Assembly bá pass vote of no confidence lórí ẹ̀, tí wọ́n wá ránṣẹ́ sí State House of Assembly Abuja tàbí tí State of Assembly, House of Assembly state yẹn, tí wọ́n impeach ẹ̀ nítorí ẹ̀, tàbí tó ní kálukú fún query tí ò dáhùn, federal government lè lo force, wọ́n lè lo agbára wọn Láti yọ kúrò lórí oyè tàbí kán fún query. Àmọ́ láì jẹ́ bẹ́ẹ̀, State House of Assembly lọ́wọ́ sí ní tó ṣe, àwọn tó jẹ́ state executive lọ́wọ́ sí. Kò sí tí federal government lè ṣe o. Èní nìyẹn. Lẹ́ẹ̀kejì, the same Lagos State, the same 1999 to year 2003, Bola Ahmed Tinubu was the governor. Ó create local government LCDA, àbí kí náà pè, local government authority nígbà yẹn. Ọbásanjọ́ láwọn ò fẹ́ bọ́n torí pé ó jẹ́ state ti Tinubu, torí pé Tinubu was state governor, kò sì sí tí federal government lè ṣe sí. Ẹnu tó lè ṣe sí nìkan má gazette ẹ̀. Di ọ̀la ọ̀sẹ̀, LCDA wà lẹ́kọ̀ọ́ tó, kódà wọ́n ń dìbò síbẹ̀ pàápàá, yàtọ̀ fún local government tó wà mẹ́. Nígbà tíjọba kọ̀, tí federal government kọ̀, ẹ ti ẹ̀ wo bí tó ti ń cheat wá ti pọ̀. Ẹ mọye local government tó wà ní Kánò, mélòó wà ní percentage Kánò sí Lagos State? Ẹ mọye bí ẹ mọye landscape tó wà ní Ìbàdàn nìkan, Ìbàdàn nìkan, ká má sọ Ọ̀yọ́ State generally, Ìbàdàn nìkan, mélòó ní gbogbo Kánò? A lè yọ Kano State mẹ́ta nínú Ìbàdàn city. City mi ìsọ Ọ̀yọ́ State o, Ìbàdàn city. Ẹ mọye local government Kano nìkan ní? Just two or three local government ló wà ní Ìbàdàn. Wọn fún Ìbàdàn wọ́ọ̀ tí kò gba state. Gbogbo bí tó fi ṣe LCDA lẹ́kọ̀ọ́ ló yẹ kó jẹ́ local government. Nítorí kó jẹ́lẹ̀ Yorùbá, wọ́n dijú sí, wọn ò dá wa lóhùn. Ká lè mọ ibi tíyà ti ń jẹ Yorùbá bọ̀ tipẹ́ gan. Ẹ mọye state tó yọ nínú Maiduguri, ẹ mọye state tó yọ nínú Sokoto, ẹ mọye state tó yọ nínú Kano ni wọ́n ṣe láwọn làwọn pọ̀ jù. Wọn tó nǹkan kan. Niger náà fi gbéra àtàwọn neighboring countries. Àwọn ọmọ aláìkí àyè ibẹ̀, àwọn erèkè náà kó jọ tó fi ń gbéra tán láwọn ní population náà fi ń fọ́ọ̀kù lé wa lórí. Ó yá, ní tí ò ti mú Ọbásanjọ́ encroach Lagos State tàbí Zamfara State, òfin ni méjèèjì sọ. Ẹ wá dé tàìdé ẹlẹ́yìn lẹni state ẹni ẹ̀yìn lẹ́ni ìlú àwọn ìlú kan nínú Lagos State tí kì í ṣe lu yín. Buhari ò gbọdọ̀ dọ̀rú ẹ̀ wò ká tó wá sọ pé Màlàmí tó halẹ̀ yìí kì í tiẹ̀ tó wá ṣe Mr President, ó wá jẹ́ common attorney general. Ọlọ́run má ṣe wá ní fool ọ̀dẹ̀. Ìtọ́ ní kòkó bó wọ́n bọ̀ kò bọ̀. Ìtọ́ yẹ kán rí tó torí ẹ̀ lọ Àbújá, wọn torí ẹ̀ lọ. Ọ̀tọ̀ ní tó ń bá kiri. Wọ́n dijú sí gbogbo aburú tó ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá káwọn lè do lórí. A dẹ̀ sọ pé ìlú ìwà òkè ṣe wá rí, kì í ṣẹjọ́ ẹni tó jàmàlà tí ò ṣọwọ́, ẹni tó fẹ̀gùn ṣíṣe lọ́mọ̀ ní káríbáwí. Wàláì, gbogbo tó ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá yìí, ẹ bá ọkàn lójó lórí ilẹ̀ Yorùbá. Àbí ìlú wà kó bá lọ́ba? Ṣé ìlú wà kó má níjòyè? Ìlú wà lọ kó má lọ lórí. Tó bá sọ pé nínú ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta, ẹ jẹ́ ká pè lẹ́yà mẹ́tẹ̀ẹ̀ta, Yorùbá, Ìgbò àti Haúsá. Fúlàní ni o, Kànúrì ní kan kákà wọn káúsá, South South ní South East ní kákà wọn kó Ìgbò, káwá kalẹ̀ Yorùbá gangan ní South West. Ṣe rí nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, gbogbo ẹnu ni mo fi sọ pé Yorùbá ni olórí. Yorùbá ni olórí nítorí pé yes, wọ́n rí epo ní South South, àwọn náà tún fìyẹn nípò. Ṣùgbọ́n tá a bá sọ nípa ọrọ̀ ajé, ẹ wo tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ wo tí wọ́n ń kó kiri nílẹ̀ Yorùbá lóṣooṣù, lọ́dọọdún. Yorùbá kọ̀, wọ́n kùnà, wọn ò rí tó yẹ kán rí. Ṣé ipò tó yẹ ká wà láwa yìí? Ṣé ipò tó yẹ ká wà nílẹ̀ Yorùbá ṣóun láwa? Kábíra wa léèrè, ipò tó yẹ ká wà kọ́ la wà yìí. Ẹ̀yin tẹ́ ń gba peanut tínú yín dùn, àtẹ̀yin tẹ́ wà nídìí àmùgàn tẹ́ ẹ jọ ń bá wọn kó o, kò sẹ́nikẹ́ni tó lọ ń dá tó gbàgbé o. Ọlọ́run bá yín fi pamọ́ ni o. Àsunkún símú Bí ó bá wá ní kẹ̀lẹ̀bẹ̀, bí ó bá wá níkun, á wá ní kẹ̀lẹ̀bẹ̀ o. Congratulations o, daddy wa tẹ́ lọ sọ fún landlord Àbújá, táwọn náà dẹ̀ bá yín fọwọ́ sí. Àbá wa retí èsì. Mo mọ̀ kémi kìíní máa padà jókòó síbí tí màá máa padà fi ń ṣẹlẹ́yà. Ó mú mọ̀ pé àsìkò fẹ́ẹ̀ tó ná. Tọ́rẹ́ mọ̀kàn máa lugi mọ́ wọn lórí láìpẹ́. Rí pé mo sọ ẹ̀kọ́ date ènílẹ̀ èní ọjọ́ 11 oṣù kìíní ọdún 2022, ẹ̀kọ́ date ènílẹ̀. Mo mọ̀ pé mo ṣe ń bọ̀ wá gbá wọn títí màá fi wọ́n ṣẹlẹ́yà dáadáa. Ìgbà wọn yẹn bá gbé jókà tí wọ́n fẹ́ gbélé wọn lọ́wọ́, tí wọ́n bá gbélé wọn lọ́wọ́, ẹ jẹ́ kó sì máa ṣe tán ṣe ìkiri náà lọ́wọ́ ayọ̀nù sí wa. Tó oníyànṣe ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tí ẹ bá wa gbọ́ ọ̀rọ̀ tèmi, ògbé náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Mo rò pé ẹ̀yin ti rí fídíò tí mo fi síta lọ́sàn-án yìí. Arábìnrin kan tó tún jáde tó tún wá sọ pé Adédoyin pa ọmọ òun ní iléèwé Odùduwà University. Gbogbo bọ́rọ̀ òun ṣe jẹ́, gbogbo tú tí wọ́n pa bẹ́ẹ̀, gbogbo tó rọ̀ mọ́ ikú ọmọkùnrin òun náà ni obìnrin yìí ṣàlàyé. Ẹ̀yin tẹ́ bá tí wò, ẹ lọ wò ó, wà nù channel kan ṣo tẹ́ ń wò lọ́wọ́ yìí. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ bá wa ṣíà fídíò yìí kó débi tó yẹ kó dé, pàápàá jùlọ ẹ bá wù mí gan ká ló lè rìn kó fẹsẹ̀ rìn báyìí dé bọ́dún lọ́hùn dọ́dọ̀ landlord Èkó, káwọn náà jókòó kí wọ́n wò, kán wá ronú. Bọ́n bá lè ronú, bọ́n bá nínú tán rò rárá, kán ronú pé tó ìtẹ́ni ìtẹ́sán ó mà lè jó òótọ́, mà lè lugi máwọn lórí lóòótọ́. Ọlọ́run ò ní já gbà bó nílùú yìí o, bá a ṣe dáadáa fún wa. Oníyànṣe ọlọ́kàṣe o, gbogbo ẹ̀yin tẹ́ bá a fìfẹ́ jẹ́, gbòyìn náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ títí tá a tún fi mẹ́tò mi wá. Èmi Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ àbátíṣà lábẹ́òkúta, bàbá gbàgede mọ̀. Mò ń fàsìkò yìí ṣe ládùúgbà pé kójú má kàtórí o. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.